أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمد عبده ورسوله. اللهم صل وسلم وبارك على من لا نبي بعده، صلى الله عليه وعلى آله وصحبه ومن تبعه بإحسان إلى يوم الدين. أيها الإخوان والأخوات، السلام عليكم ورحمة الله وبركاته. Adó ọpẹ́ fún Ọlọ́run Ọba, ọba tí ó ṣe ẹ̀dá ikú àti ìmáwàláyè. Ọlọ́run bá ṣe méjèèjì yìí láti fi ṣe àdánwò fún èmi àti ẹni, wípé tánú wa òun náà ni ó ṣe iṣẹ́ rere. A jẹ́rìí pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run Ọba yìí, ọba tí kò lórogún ni, ọba tí kò nígbàkejì ni. Bákan náà, a jẹ́rìí pé aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹrú sí Ọlọ́run Ọba ni, òjíṣẹ́ Ọlọ́run Ọba sì ni pẹ̀lú. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ èyí tí ò ní lópin kó máa bá aṣíwájú ẹ̀dá. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run kó máa bá wọn sàábé lápapọ̀ àti gbogbo àwa tí a ń bẹ níbi iṣẹ́ tí wọ́n náà títí di ọjọ́ ìgbẹ̀dẹ̀ alkiyam. Mo kí ẹ̀yin ọmọ ìyá mi ní gbogbo àyíká yìí tí ẹ ti ń wò wá pé kí àlàáfíà Ọlọ́run Ọba ajẹ́jẹ́ tán orí rẹ̀ tí ń ṣe àbáríkà kí wọ́n bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Àmín. Lónìí lórí ètò wa tí ń ṣe ètò wa Dawatul Haq, èyí tí ó máa ń dé sí ojú ìwòran wa láti ìkànnì Solar Dixon Television, èyí tí a fi kalẹ̀ sí ìlú Abẹ́òkúta, lópòpónà Abiola Way ní àdójúkọ Crown Royal nílùú Abẹ́òkúta ń bí. Ètò wa yìí, òun náà ni ètò tí a ti máa ń sọ fún wa nípa nǹkan tí Ọlọ́run Ọba èyí tí ó sọ fún èmi àti ẹ. Òun la ṣe pè ní ètò Dawatul Haq, èyí tí ìtumọ̀ rẹ̀ túmọ̀ sí ìpè òdodo. So lónìí, ohun tí a máa yẹ̀wò, òun náà ni ọ̀rọ̀ kan èyí tó ṣe pé ó kan èmi àti ẹ. Bó tilẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa, òun ni a kì í fẹ́ gbọ́ ọ̀rọ̀ èyí tí a fẹ́ sọ yìí, òun náà ni ohun tí a ń pè ní ikú. Ẹ̀rí ọmọ ẹ̀dá ènìyàn, a kì í fẹ́ gbọ́rọ̀ kú sétí. Kódà àwọn tó jẹ́ àfáà, àbátàwọn tó jẹ́ mímọ̀, tó jẹ́ ní Ọlọ́run Ọba, gbogbo wọn náà ni a kì máa ń fẹ́ gbọ́rọ̀ nǹkan tí a ń pè ní ikú. Torí pé ọmọ ẹ̀dá ènìyàn, ilé ayé yìí ó dùn mọ́ wa púpọ̀. Ó dùn mọ́ wa débi pé a ronú wípé àwọn kan lájọ wá sáyé tí wọ́n sí láyé mọ́. Àwọn kan la bá láyé tí wọ́n ti fi wálẹ̀ sáyé lọ. Àwọn kan lọ bá láyé, wọ́n tún fi wálẹ̀ sáyé lọ. Gbogbo àwọn tó ti lọ yìí, níbo làwọn lọ? Ǹjẹ́ bí táwọn lọ yẹn, ṣáà náà sì ń lọ síbẹ̀? Eléyìí ni a fi pe àkórí ọ̀rọ̀ wa lọ́sẹ̀ yìí wípé kí ni nǹkan tó kàn lẹ́yìn ikú. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jẹ́ ká lọ mọ̀ wípé nínú nǹkan tí ó máa kárí ẹ̀dá láyé, òun náà ni ikú. Owó ò lè kárí wa, a lè bímọ, gbogbo wa ò lè bímọ, gbogbo wa ò lè kọ́lé, gbogbo wa ò lè ra mọ́tò, kódà gbogbo wa ò lè di olórí. Àmọ́ nǹkan tí gbogbo wa tí ó lè, tí gbogbo tí ó máa kárí gbogbo wa, òun náà ni ikú. Òun la fi sọ fún wa pé al-maut kafal mawa'is, pé ohun tí a ń pè ní ikú, ó tó ní wáàsí fún èmi àti ẹ. Ẹ jẹ́ kí a ronú wípé ipò yóò ká lè kó nǹkan lè wà, ohun tí ó padà wà mú wa kúrò nínú ipò yìí, òun náà ni ikú o. Àwọn kan ti lo àyè tá wà yìí, wọ́n ti lò lánàá. Ọ̀pọ̀lọpọ̀ wọn, òun ni ó ṣe pé wọ́n padà fi ipò náà sílẹ̀ ni. Tá bá wá kú tán, kí ni nǹkan tí ó wá kàn fẹ́mi àti ẹ? Eléyìí ni Ọlọ́run Ọba ló sọ fún èmi àti ẹ nínú Al-Qur'an. Ọlọ́run ní ba'da a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu taqullaha wa litanzur nafsin ma qaddamat lighadin wattaqullaha innallaha khabirun bima ta'malun. Ọlọ́run ní mo pè ẹ̀yin onígbàgbọ́ òdodo lọ́kùnrin àti lóbìnrin. Ọlọ́run ní ẹ páyà Ọlọ́run Ọba yín.
Ìyẹn ni pé ẹ bẹ̀rù Ọlọ́run Ọba yín lórí gbogbo àyíká ìtẹ́ bá wà, ẹ máa bẹ̀rù Ọlọ́run Ọba. Bẹ́ẹ̀ bá dáwà fúnra yín, ẹ bẹ̀rù Ọlọ́run Ọba. Bẹ́ẹ̀ bá wà láwùjọ àwọn èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run Ọba. Kódà bẹ́yìn bá wà ní ipò tó ṣe pé ẹ lè decide fate ọmọlàkejì yín, Ọlọ́run ní ẹ páyẹ̀ ní Ọlọ́run Ọba. Ẹ rántí pé walitanzuru nafsin ma qaddamat lighadin. Bákan náà, kó ní kálukú yín ẹ máa ronú, ẹ máa wòye lórí nǹkan tí ẹ̀mí kọ̀ọ̀kan tó ń tì síwájú fún ọ̀la. Ọ̀la tọ́lọ́run bá ń sọ yìí, òun náà ni nǹkan tí ó kàn lẹ́yìn wa nígbà tá bá kú tán. Kí làwọn èèyàn máa sọ nígbà tá bá sí láyé mọ́? Ṣáwọn èèyàn máa sọ̀rọ̀ wa ní dáadáa ní àbúrò máa sọ̀rọ̀ èmi àti ẹláburú ni? Eléyìí ni ìtumọ̀ yí pé walitanzuru nafsin ma qaddamat lighadin. Kó ní kálukú wa máa ronú nípa nǹkan tí à ń ṣe lẹ̀ di ọ̀la. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ ayé lónìí tí wọ́n sì jẹ ayé ọmọ ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n lo ipò lénìí tí wọ́n rántí ọ̀la mọ́. Tó ibi nígbà tí wọ́n kú tán, àyàn bẹ̀rẹ̀ sí ní fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Kódà àwọn tí wọ́n jí ọmọ wọn lè rìn láwùjọ. Ẹlòmíì kúrò nílé iṣẹ́, kò tó padà sílé iṣẹ́ yẹn mọ́. Walitanzuru nafsin ma qaddamat lighadin. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, oníkálukú wa, ipò yóò ń ká lè wà, orí àga yóò ń ká lè jókòó sí, ẹ jẹ́ á máa rántí pé kí ni nǹkan tá à ń ṣe lọ́wọ́, tóbi pé ńgbà tá bá kúrò lórí àga yẹn àbí tá bá kúrò nínú ipò yẹn, kí làwọn èèyàn kí ni wọ́n máa sọ nípa wa? Ọlọ́run ní wattaqullah. Ọlọ́run ní ẹ bẹ̀rù Ọlọ́run Ọba yín, ẹ bẹ̀rù mi Ọlọ́run Ọba yín, torí pé inna Allaha khabirun bima ta'malun. Ọlọ́run dájúdájú nǹkan tó ní kálukú wa bá ṣe lónìí, Ọlọ́run tó bá di ọ̀la àlìkìyámọ̀, Ọlọ́run lémi Ọlọ́run Ọba ń padà wá fún yín níro. Ìyẹn ni pé oníkálukú wa á padà wá lọ ṣírò iṣẹ́ wa tá a ṣe láyé, á wá lọ jíyẹn fún Ọlọ́run Ọba. Bí mi àti ẹ bá mọ̀ yìí pé ohun tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, màá padà wá lọ ṣàlàyé fọ́lọ́run Ọba. Oníkálukú wa náà a gbọ́dọ̀ lò ní wa láti fi ṣe dáadáa. Ẹ̀rí Ànábì sálám, Ànábì náà wá sọ fún wa, bàbá àti ìyá tó ń gbọ́ mi, ó ní iza mata ibna Adam ittiba'ahu salasan, ahluhu wa maluhu wa amalihi, fayarji'u ithnan wa yabqa wahid, yarji'u ahlihi wa malihi wa yabqa amalihi, sallallahu alaihi wasallam. Ànábì ní pé nígbà tí ọmọ Ádámù bá kú, ìwọ tó ń gbọ́ mi, gbogbo wa pátá la believe pé lágbàgbọ́ pé ọmọ Ádámù, ọmọ Ànábì Ádámù ni wá, àrọ́mọdọ́mọ ànábì wa Ádámù ni wá, bàbá ńlá wa òun náà ni Ádámù, tó lóun náà lè ta ọkọ́ dá. Bí Mùsùlùmí ṣe mọ̀ pé Ádámù lákọ́ dá, bẹ́ẹ̀ làwọn Kìrìsìtẹ́nì mọ̀ pé Ádámù ni the first creation tọ́lọ́run bá kọ́ dá. So látara Ádámù àti Àwáwò yìí lọ́lọ́run ti wá dá ogbó wa. Ànábì wa ni mo wá gbogbo ẹ̀yin tẹ́ jáde látara ọmọ ànábì Ádámù, iza mata, nígbà tí ọmọ Ádámù kan bá kú, ìtìbáwò thalatha, tó bá ń gbé ọmọ ànábì Ádámù lọ sínú sàárè, ó ní nǹkan mẹ́ta òun ló máa tẹ̀lé wa nínú sàárè. Ó ní nǹkan àkọ́kọ́, òun náà ni ahluhu, òun náà ni àwọn tó ń jí ará ilé wa, àwọn ọmọ wa, àwọn ìyàwó wa, àwọn ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, gbogbo wa ni wọ́n tẹ̀lé wa débi sàárè, wọ́n tẹ̀lé wa débi tí wọ́n ti gbé wa lọ sílé ìkẹyìn. Wa maluhu, bákan náà gbogbo dúkìá ta fi ayé wa kójọ, ilé ni, ọkọ̀ ni, owó ni, ipò ni, àwọn náà ó bá dé ẹnùnà sàárè. Kí ni nǹkan lẹ́gbàá tí ó tẹ̀lé mi àti ẹ? Òun náà ni àmàlìhì, òun náà ni iṣẹ́ èyí tèmi àti ẹ tí a gbélé ayé ìṣe. Àwọn ìgbẹ́yẹ̀ta yìí, òun ni ó máa bá a lọ nígbà tó máa ń gbé wa lọ sínú sàárè. Ó wá ní tó bá dẹnu sàárè, fàyẹ́rìjẹ́ ìsìnàn, nínú àwọn àlejò mẹ́ta tó tẹ̀lé wa yìí ó, Ànábì ní pé méjì inú wọn, àwọn ó darí sílé tí wọn. Wàyẹ́bùkọ wáhid, ẹ̀ẹ̀kan oṣù nínú àlejò mẹ́ta yìí, òun ni ó tẹ̀lé mi àtẹ̀lé nínú sàárè. Jọmọ́, àwọn àlejò oníwà padà lẹ́yìn wa, ó ní yarji'u ahlihi, àwọn ará ilé, àwọn ẹbí, àwọn ìyàwó, àwọn ọkọ, àwọn ọmọ tó torí ẹ̀ ṣe wàhálà, láti gbẹ̀dẹ̀nù sàárè báyìí, wọ́n ní gbẹ̀dẹ̀nù sàárè o. Bó ní nǹkan kan nífẹ̀ẹ́ tó, gbogbo ẹkún tí wọ́n ń sun pé à lágbájá kú o, tó bá kú o, tí wọ́n máa gbéra sọ́lẹ̀, tó bá dénú sàárè, wọn nígbẹ̀ wọnú sàárè o. Ànábì sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Wa malihi, bákan náà gbogbo owó tó fi lé ayé kójọ, ẹ̀rí ayé tiẹ̀ tí wá dàrú lónìí. Ah, ìbàjẹ́ ti kún orí ilẹ̀ o. Àwọn èèyàn kan láyé lónìí, tó bá fẹ́ sin òkú, bóyá òkú bàbá wọn ni, àbókú ìyá wọn ni, Wọ́n á sin wọ́n towótowó. Ní Nàìjíríà táwà yìí, tó àti rí ẹni tó fi odidi ọkọ̀ tuntun, millions of naira, tó yẹ pé òun ló ní kọ́bọ̀ ń gbé sàárè sáìsì mọ́tò yẹn, wọ́n á gbé ìyẹ́ sínú ẹ̀, àbí àbẹ́ ni, wọ́n sì sin sínú sàárè. La ilaha illallah Muhammadu Rasulullah. Kódà àti rí ibi tí àwọn èèyàn ponú dé, tí wọ́n kó ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó sínú sàárè pé in case wọ́n lè fẹ́ máa náwó lọ́run. Ẹ wo làákàyè ọmọ ẹ̀dá ènìyàn. Wọ́n lè fẹ́ máa náwó lọ́run pé kí àwọn òbí òun kọ́ lè rí owó náà, àwa kó sínú sàárè. Àwọn ará bí àwọn jagunlabi tí wọ́n táwọn ti rí wọn mọ́yé sí wọn mọ́nú sàárè. Nígbà tó bá lọ tọ́ tílẹ̀ bá ṣú, àwọn ayàlọ́wú sàárè tí wọ́n a lọ kó owó. Ànábì sálám ó ní gbogbo owó dúkìá tẹ ní, wọn ní báyìí wọnú sàárè o. Wọ́n bá dìde ọ̀nà sàárè báyìí, wọ́n padà tí wọ́n ní. Ó wá ní nǹkan kan ṣoṣo tí ó kùn pẹ̀lú èmi àti ẹ, òun náà ni àmàlìhì. Òun náà níṣẹ́ tí a gbélé ayé wa ṣe. Iṣẹ́ tó gbélé ayé ṣe, ẹ̀sìn tó sìn, òun ní ó bẹ̀ wọnú sàárè o. Ǹjẹ́ iṣẹ́ tí wọ́n náà wá ń ṣe lọ́wọ́, ṣé ó lè gbé wọnú sàárè? Kí lè máa bẹ fún gbogbo àti a jẹ́ olórí. Kìí ṣe olórí orílẹ̀ nìkan, gbogbo tí wọ́n náà ti ń jẹ́ olórí, báwo ló ṣe ń ṣe ìjọba lórí àwọn tó ń jẹ́ olórí lórí? Àwọn tá jẹ́ ọ̀gá iléèwé, báwo la ṣe ń ṣe ìjọba lórí àwọn tíṣà tó ń bẹ lábẹ́ wa? Àwọn tá jẹ́ proprietors, tá dáṣẹ́ rẹpẹtẹ, tá dálé ẹ̀kọ́ lẹ̀, kí ni ìdùnnú wo ni àwọn tí wọ́n ń ṣe lábẹ́ wa òun náà lórí wa? Pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá ṣiṣẹ́, òun ni wọn ò fi nínú iṣẹ́, àwọn tó ní pé wọn ò ríṣẹ́ mi tán fẹ́ ṣe, ló jẹ́ kó sì máa manage eléyìí. Ọlọ́run mọ iye tó yẹ pé every month òun ló ń pààrọ̀ àwọn ọmọọṣẹ́ nígbà tí wọn ò rí ìdùnnú lára wọn. Gbogbo eléyìí òun nìkan tí ó kún èmi àti ẹkùn nínú sàárè o. Ẹ jẹ́ kó ní kálukú wa, ẹ jẹ́ ká yẹ iṣẹ́ ọwọ́ wa wò. Ẹ jẹ́ ká gbélé ayé wa, ká gbé ṣe rere. Gbogbo ohun tá à ń torí ẹ̀ dààmú láyé yìí, wọn ní bá nínú sàárè. Ohun tí ó bẹ̀mẹ̀ àti ẹ nínú sàárè tá bá kú tán, òun náà ní iṣẹ́ ọwọ́ wa. Ẹ̀rí, Ànábì tó sọ nínú àdísì mi sọ̀sálám, Ànábì ní kún fi dúníyà ka annaka gharib aw abiri sabil. Ànábì ní pé máa bẹ́lẹ̀ ayé yìí bí ẹni pé àlejò ní ẹni. Máa bẹ́lẹ̀ ayé yìí bí ẹni pé arìnrìn àjò ní ẹ́. Torí pé arìnrìn àjò, gbogbo àwọn láti mọ̀ pé bó pẹ́ bóyá yóò padà sílé ni. Ilé ayé tá wà yìí, orí ìrìn àjò láwa. Bó pẹ́ bóyá èmi àti ẹ á padà sílé wa. Níbo nílé èmi àti ẹ? Òun náà ni sàárè wa. Ẹ má jẹ́ á gbàgbé pé lẹ́yìn ikú, ohun tó kàn òun náà ni sàárè. Àmọ́ nǹkan tó ń bẹ lẹ́yìn sàárè, ó ju sàárè fún rẹ̀ nìkan lọ. Torí ọ̀pọ̀lọpọ̀ aláma pé à, ẹ̀mí lẹ́yìn ikú, after kú, ibi ká lọ sínú sàárè ni. À, ohun tó ń bẹnu sàárè, ó kọjá nǹkan tí ọmọ ẹ̀dá ènìyàn lè experience. A máa sọ àwọn ìgbésí ayé tó ń bẹnu sàárè, a máa sọ ilé fún wa nínú àwọn wáàsí wa mí tó tẹ̀síwájú. Nínú àdísì mi tí àfáwà Ibn Umar tó gbà wá, ó ní Ànábì sọ pé, "Iza amsaita fala tanziru sabah." Ànábì ní pé bí ilẹ̀ bá ṣú bá ẹ láyé, má ronú, má fi ọkàn balẹ̀ pé ilẹ̀ á mọ́ bá ẹ láyé o. Ìyẹn ni pé bọ́lọ́run bá kádàrá kí ilẹ̀ ṣú bá ẹ láyé, máa gbé ilẹ̀ tó ṣú yẹn láyé bí ẹni pé ọ̀la ò ní dé bá ẹni. Ó wá ní iza asbahta fala tanziru masa. Ó wá ní bọ́lọ́run bá ní kílẹ̀ bá mú bá ẹ láyé, bílẹ̀ ṣe mọ́ bá láyé, tá ti jí dájá. Ó ní ká má gbégbé sí, ká má ronú yí pé ilẹ̀ lè ṣú wá sáyé. Ìyẹn ni pé at any time, òun ni ikú, òun ló dé bẹ́ẹ̀ àti ẹnìkan. Ó wá ní wa khussu min sihhatika li mardaka. Ó wá ní ẹ wá lo àlàáfíà yín, ẹ lò dáadáa síwájú kí àìlera tó dé. Ọ̀pọ̀lọpọ̀ wa ní à ń lo àlàáfíà tọ́lọ́run bá fún wa, pàápàá jùlọ àwa ọ̀dọ́, tó yẹ pé nínú nǹkan tọ́lọ́run ọba ò nífẹ̀ẹ́ sí, òun la fi ń ṣe. Ẹlòmíì ó lè torí pé ó ń wá obìnrin, ṣìnà ló fẹ́ bá ṣe o, ó lè kúrò l'Abẹ́òkúta tá wà yìí kó gba Ìlọrin lọ. Ẹ wo nǹkan tó risk tó, bó ṣe á ná owó, á tún ná àsìkò, á tún ná opportunity àlàáfíà tọ́lọ́run bá fún, ẹ wo lòkulò tó lò. Àwọn pé ẹ jẹ́ ká tọ́jú eléyìí, wa min hayatika limautika. Bákan náà ìṣẹ̀mí wa, ká ṣọ́ ìṣẹ̀mí wa kó tó di pé ikú máa dé bá ẹnì kọ̀ọ̀kan wa láyé. Jọmọ́, ohun tá sọ fún wa lónìí, fẹ́mi àti ẹ, òun náà ni pé nígbà tí a bá kú tán, kí ni nǹkan táwọn èèyàn tí wọ́n sọ lẹ́yìn èmi àti ẹ? Ẹ̀rí, àlìkíyámọ̀ ní kálukú ti dé nígbà tẹ́mi bá ti kú lára wa. Ànábì sálám ó nígbà tí èèyàn bá kú tán, Ọlọ́run bá yóò máa ní káwọn màláíkà kan lọ sí àdúgbò àbí àyè tẹ́ni ẹ gbé, kó máa lọ gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ nígbàtẹ́ni ẹ kú tán. Gbogbo nǹkan táwọn èèyàn bá ń sọ yìí, àwọn màláíkà náà máa kọ kalẹ̀. Tó bá jẹ́ ní ire, táwọn èèyàn bá ń sọ̀rọ̀ ẹ nípa ire, àwọn màláíkà máa kọ kalẹ̀ fún ẹ. Tó bá jẹ́ ní ibi náà, táwọn èèyàn bá ń sọ̀rọ̀ ẹ nípa bí pé à, Ọlọ́run ṣe wọn lágbájá lọ o, àdúgbò òbúkọ lọ, òórùn lọ, gbogbo ẹ̀ làwọn màláíkà náà máa kọ kalẹ̀ fún ẹ. Tó bá dénú sàárè, eléyìí ni nǹkan táwọn màláíkà tó wá sọ fún ẹ, tó wá síwèé ẹ fún ẹ pétọ́ lágbájá ọmọ lágbájá, ohun táwọn èèyàn ń sọ nípa ẹni yìí. Ẹni tọ́lọ́run bá ní kí àwọn èèyàn sọ̀rọ̀ ẹni dáadáa, tóun náà ṣe eré lẹ̀ lónìí síwájú kọ́lá tó dé, tí ń ṣe ọ̀la kú, síwájú kó tó dé, gbogbo ẹ̀ náà ni oníkálukú wa òun láàrin inú sàárè wa. Sọ abẹ́ Ọlọ́run Ọba, èyí tá sọ fún wa lónìí, Ọlọ́run Ọba ò má ṣe ní balẹ̀jà burú fún wa láyé ń bíbà yìí àti ní ọjọ́ mìíràn kìámọ̀. Gbogbo ẹmọ yá mi tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ kí oníkálukú wa náà, ẹ jẹ́ ká máa ṣe eré lẹ̀ dínkù. Àwọn Yorùbá nínú àdúrà wọn, wọn ni Ọlọ́run jẹ́ kíkú káṣẹ́ rẹ̀ mọ́ wa lọ́wọ́. Àdúrà burúkú ni o, àdúrà burúkú gbáà ni. Ẹni tí kì bá ṣiṣẹ́ eré tó wá, ẹni tí kì í ṣe oníṣẹ́ eré ló máa ń gbàdúrà kọ́lọ́run jẹ́ kíkú káṣẹ́ rẹ̀ mọ́ lọ́wọ́. Ìwọ náà máa ṣiṣẹ́ eré. Èyí tá sọ fún wa yìí lọ́nà lọ yẹ̀ wò, gbélé ayé bí ẹni pé ọ̀la òní débẹ̀. Ẹni tó bá wọn kọ́lọ̀ òní, tó bá ronú kọ́lọ̀ òní débẹ̀, wàá gbé wàá fò ní ìwà fi ṣe eré. Sọ abẹ́ Ọlọ́run Ọba, iléeṣẹ́ wa SDTV, Ọlọ́run má jẹ́ kí iléeṣẹ́ náà jóná. Ọlọ́run Ọba o, gbogbo àwọn ọ̀nà sọ wọn pé a lè gbé polówó ọjà wa wá sórí ìkànnì yìí láti bá yín polówó ọjà yín. Sọ abẹ́ Ọlọ́run Ọba, tẹ́ bá fẹ́ pè wá, àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tí ẹ̀ ń rí lórí amóhùnmáwòrán ara yìí, òun lè pè wá fún ìkéde, ìpolówó ọjà, àbí ká bá yín kọ́fà àwọn ayẹyẹ tẹ́ bá ń ṣe. So gbogbo eléyìí òun ni a lè bá ṣe nínú iléeṣẹ́ wa yìí. So abẹ́ Ọlọ́run Ọba, nígbà tó bá fi dijọ́ mẹ́jọ, Ọlọ́run má jẹ́ àrùn ẹ̀bùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọlọ́run afàlẹ́ lọ́wọ́, Ọlọ́run ṣàfihàn aláàbalẹ̀, ọ̀làlá ilaha illallah. Gbogbo àwọn tó ń darí wa nínú ìlú yìí, Ọlọ́run bá fi bẹ̀rù ẹ bá fi sí wọn lọ́kàn. Àwa tí wọ́n ń darí náà, Ọlọ́run fi bẹ̀rù ẹ náà sì sí wa náà lọ́kàn. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum. Èmi ọmọ ya yín tẹ́tí ń gbóhùn mi, èmi náà ni Abubakar Abdulwasi Madan. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Really? What do you plan to do?
I think I need to change the school immediately.
You want to change their school? Why not bring them to Solar Distinct Group of School?
Solar Distinct Group of Schools. Where is that?
Education is the best legacy. Education is the key to success. Education is power.
The city of Abeokuta, introducing Solar Distinct Group of Schools.
The citadel of knowledge with the aim of making students legends by empowering them with the key to success. We have conducive classrooms, standard science laboratory, modern boarding facilities, and many more. Solar Distinct College is opposite Crown Royal Hotel, Abiola Way, Abeokuta, Ogun State. Telephone numbers are 080 343 86383 or 080 644 74033.
Solar Distinct College, the school with distinction.